Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sọ́mọ òṣèré ilé wa nni Kẹ́mi Kórèdé. Àdúrà gbogbo òbí nílé ayé náà ní kọ́mọ wọn ṣoríire, kó ga ju báwọn pàápàá ṣe wà lọ. Èyí ló fà á tó fi jẹ́ pé nínú ìdùnnú ńlá lọ̀kan náà àwọn òṣèré ilé wa tó rẹwà dáadáa nni Kẹ́mi Kórèdé wà báyìí. Béèyàn bá sì rí lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 16 oṣù yìí bó ṣe ń rẹ́rìn-ín tó ń so mákọ̀ọ́bí rẹ̀ obìnrin Tèmídára Òjó, tóun kò ní ṣẹ̀ṣẹ̀ máa béèrè pé ṣóbìnrin náà jẹ́ tẹ́tẹ́ ni. Ohun tó fayọ̀ ńlá fún Kẹ́mi tí gbogbo èèyàn tún máa ń pè lálàájà Kúdí ní bákọ̀ọ́bí ọmọ rẹ̀ lóbìnrin yìí Tèmídára ṣe wọlé ìwé gíga. Wọ́n ti gbọ́ ọmọ náà sílé ìwé gíga fásitì báyìí níbi tí ó ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ẹ̀. Lásìkò ayẹyẹ ìgbaniwọlé wọn lòṣèré yìí tẹ̀lé ọmọbìnrin náà lọ sílé ìwé tí kò dárúkọ ọ̀hún, tó sì ń so mọ́ ọ kiri tí wọ́n ń fẹnu kóra wọn lẹ́nu, tó ń kíkú oríire fáǹfààní láti tẹ̀síwájú lẹ́nu ẹ̀kọ́ rẹ̀ báyìí. Ọ̀pọ̀ lè máa sọ pé kí ló wáá jẹ́ bàbàrà nù kọ́mọ wọlé ìwé, ṣùgbọ́n bóbí pàápàá obìnrin bá ro wàhálà tí wọ́n ń ṣe lórí ọmọ, pàápàá jùlọ àwọn tí wọ́n ń dọ́mọ tọ́, kò ní sóhun tó pọ̀jù fún wọn láti ṣe àjọyọ̀ lórí àwọn ọmọ náà, pàápàá jùlọ bọ́mọ náà bá gbégbèsè tó lè sọ ọdún lórí rẹ̀ lọ́la. Béèyàn bá sì ráwọn ọ̀rọ̀ tọmọbìnrin náà kọ lọ́jọ́ tọmọ rẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, tóun yóò mọ̀ pójò tí ń pagún Kẹ́mi bọ̀ lórí àwọn ọmọ òun ọjọ́ ti pẹ́. Níṣe ni Kẹ́mi gbé fìlà aṣọ ìkẹ́kọ̀ọ́ wọlé tọmọ náà wọ̀ sórí, bẹ́ẹ̀ ló ń ya fọ́tò pẹ̀lú ẹ̀. Nígbà tó ń sọ bínú ẹ̀ ṣe dùn tó lórí àṣeyọrí tóun àtọmọ rẹ̀ ṣe yìí, ọmọbìnrin náà kọ pé inú mi dùn tayọ sísọ lónìí pẹ̀lú bákọ̀bí mi ṣe fẹ́ wọlé ìwé gíga fásitì báyìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dẹ̀mí mi sí tí mo fi rọ́jọ́ yìí. Kẹ́mi dúpẹ́, ó sì rántí ìgbà tọmọ náà wà lọ́mọdé tóun ń gbé lọ́wọ́, tóun sì rèé títí tó fi dàgbà tó báyìí, tó sì wáá darẹwà obìnrin tó gbọ́n ṣáṣá dáadáa. Òṣèré náà ní bó tilẹ̀ jẹ́ pé ìrìn àjò náà kò rọrùn fóun, ṣùgbọ́n bóun ṣe ń wo ọmọ òun tó ń gbégbèsè tuntun nínú ìgbésí ayé rẹ̀ lónìí, òun rí i pé gbogbo wàhálà tó ń ṣe lórí ọmọ náà kì í ṣàṣedànù. Ó ní àkókò yìí jẹ́ ẹ̀rí sí àánú Ọlọ́run, iṣẹ́ takuntakun àti ìfẹ́ pẹ̀lú àtìlẹ́yìn àwọn èèyàn tó yí ẹ ká. Ọkàn mi kún fún ìwúrí àti ìyangàn, bẹ́ẹ̀ ni orin ọpẹ́ gba ọkàn mi kan. Bákan náà ló gbàdúrà sọ́lọ́run pé kó ràn òun lọ́wọ́, kó fóun lókun àtagbára, kóun lè pèsè àwọn nǹkan tọ́mọ náà àtàwọn àbúrò rẹ̀ nílò láti fi ṣàṣeyọrí fún wọn. Bẹ́ẹ̀ ló bọ́ Ọlọ́run fọ́mọ rẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ wọlé ẹ̀kọ́ yìí pé kọ́lọ́run yọ̀ǹda ọgbọ́n, ìmọ̀ àtòyé fún un tí ròǹgbà tàníyàn rẹ̀ láyé yóò fi wá símúṣẹ. Kẹ́mi Kórèdé ní ọmọ mi, ìbẹ̀rẹ̀ lèyí tó ń ṣe lónìí yìí o, ìbẹ̀rẹ̀ ohun dáadáa ní pàápàá, máa tàn bí ìmọ́lẹ̀ lọ, olùfẹ́ mi, ayé ń dúró dè ṣe rere rẹ̀. Tẹ́ ò bá gbàgbé, ọmọbìnrin tó ń wọlé ẹ̀kọ́ yìí làkọ́bí Kẹ́mi Kórèdé, bó sì ṣe gbáwòrán rẹ̀ jáde ńgbà tó ṣayẹyẹ ẹ̀kọ́ jáde girama náà nìyí. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ òṣèré yìí, pàápàá jùlọ àwọn òṣèré ẹgbẹ́ wọn, ti ń kíkú oríire, tí wọ́n sì ń gbàdúrà fún un pé kọ́lọ́run dáàbò bọ́mọ yìí, kó jẹ́ kó ṣàṣeyọrí lẹ́nu ẹ̀kọ́ rẹ̀. Lára àwọn ẹgbẹ́ ẹ̀ tó ti ránṣẹ́ ìkíni sí i tí wọ́n sì ti gbàdúrà fún Tèmídára ní Bíọ́lá Adékúnlé, ẹni tó kíkú oríire. Bákan náà ni Dayọ̀ Amusa tó ṣẹ̀ṣẹ̀ bọ́mọkùnrin làǹtìlanti láìpẹ́ yìí náà dáwọ́ dùnú pẹ̀lú rẹ̀. Ọpẹ́yẹmí Ayéọlá, òṣèré ilẹ̀ wa tó fìlú òyìnbó ṣe bùgbé ní náà ti ránṣẹ́ ìkíni sí Kẹ́mi. Bákan náà làwọn olólùfẹ́ rẹ̀ lórí ayélujára ti ń kí i, tí wọ́n sì ń ṣàdúrà pé bó ṣe lọ síbi tọ́mọ yìí ti fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ náà ni yóò lọ síbi ayẹyẹ ìkẹ́kọ̀ọ́jáde rẹ̀. Wọ́n ní wọn ò ní ṣẹ̀yẹ oríire àwọn ọmọ náà lẹ́yìn rẹ̀.